State.
Good evening and welcome. I am Ibrahim Adebayo with the Carnival Radio News Update. The Nigerian Air Force today said its airstrike neutralized terrorists in Zamfara State and destroyed illegal refinery sites in Rivers State. Edward Gabkwet, Air Vice Marshal, Director of Public Relations and Information, Nigerian Air Force, disclosed this in a statement today. It said after the troops sighted the terrorists in Malum Forest in Kaduna, the air component planned and executed an air interdiction mission on the terrorist stronghold. However, similar strikes were also conducted on terrorist hideouts at Bayan Ruwa in Maradun local government area in Zamfara State. Meanwhile, members of Movement in Nigeria, IMN, today clashed with police officers in the Federal Capital Territory today. The incident, according to eyewitness, occurred around noon as IMN members marched from Wuse to the Berger roundabout when the police started shooting tear gas into the air. However, the leader of the group, El-Zakzaky, has been in the news for several reasons as two vehicles at the scene were burnt while the police were trying to dispatch the protesters. A member of the group, Sheikh Sidi Munir Mainazara Sokoto, told newsmen that the police attacked the Ibeni symbolic trek in Abuja and killed numerous mourners. All effort to get immediate reaction of the FCT Police Public Relations Officer SP Josephine Aden were futile as calls and text messages put across to her were not responded to. In another development, the Nigerian Immigration Service, NIS, has explained the rationale behind the new international passport fee structure set to take effect on September 1 this year. Recently, the immigration authorities announced that the fee increase will not impact applicants applying from abroad. According to the recent announcement, applicants within Nigeria will now pay 50,000 naira for the 32-page passport booklet with a 5-year validity and an increase from the previous 35,000 naira fee. Similarly, the 64-page passport booklet with a 10 years validity will cost 100,000 naira, up from 70,000 naira. The agency, however, reiterated that applicants abroad will not be affected by this upward review, stressing the increase in the passport fee was in furtherance with President Bola Tinubu Renewed Hope agenda aimed at building local content. On the foreign scene, at least 28 people have been killed in Israeli attacks on the Gaza Strip since dawn today as a weekend of devastating strikes on the enclave continue According to the Gaza Ministry of Health, the attacks bring the death toll since the start of yesterday from the Israeli attacks in Gaza up to 71, with 112 injured. However, victims are also still believed to be under rubble, with ambulances and civil defense crew unable to reach them. Among the dead are at least 8 Palestinians who were killed in an overnight Israeli air attack in the eastern part of Deir el-Balah in the central Gaza Strip. Medical sources in Gaza told newsmen that 6 of those killed were from the same family. In the interesting world of sports, Katsina State government has dissolved the management of the Nigerian Premier Football League NPFL side, Katsina United. The state acting governor, Farouk Lawan, announced the dissolution in a letter signed by the head of service, Abubakar Saminu. However, Lawal urged the Chanji Boys management to hand over the documents of the club to the new team in charge, adding that the dissolution of the board was due to a report submitted from the last season. Also, Katsina United are currently preparing for the upcoming season, which will commence next week. And that ends the Carnival Radio News Update. Thank you so much for listening. I am Ibrahim Adebayo. You can download the Carnival Media app from the Google Play Store and iOS App Store. Do enjoy the rest of your weekend. Ẹ kú rọ̀lẹ́ wa, àkójọpọ̀ ìròyìn lámúwá sí ti gbọ̀yìn láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yín. Iléeṣẹ́ àwọn ọmọ ológun òfurufú nílẹ̀ wa ni wọ́n ti sọ di mímọ̀ báyìí pé nǹkan ìjagun táwọn yìn sáfẹ́fẹ́ làwọn lò láti fi tú àwọn agbésùnmọ̀mí ká ní ìpínlẹ̀ Zamfara, tó fi mọ́ ibùdó ìfọpo lábẹ́lé tó lòdì sófin nípínlẹ̀ Rivers. Agbọ̀rọ̀sọ fún iléeṣẹ́ àwọn ọmọ ológun òfurufú, Air Vice Marshal Edward Gabkwet, ló sì sọ lójú ọ̀rọ̀ náà bẹ́ẹ̀ lónìí fáwọn oníròyìn nípasẹ̀ àtẹ̀jáde tó fi síta. Bákan náà ni kò ṣàìtún jẹ́ kó di mímọ̀ wípé lọ́gán táwọn kẹfìn àwọn agbébọn ọ̀hún nínú igbó Malum tó wà ní Kaduna làwọn gbégbèsè akin lójú ẹsẹ̀ láti kọlù wọ́n ní bùbá wọn kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní pitú ọwọ́ wọn rárá. Bẹ́ẹ̀ làwọn tún ṣe àwọn agbésùmọ̀mí náà bọ́sẹ̀ ti sojú nípa kíkọlù wọ́n níbi tí wọ́n farapamọ́ sí lágbègbè Bayan Ruwa tó wà níjọba ìbílẹ̀ Maradun ní ìpínlẹ̀ Zamfara. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, àjọ tó ń rí sí ìwọléjáde nílẹ̀ yìí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣàlàyé ìdí tí àgbéga ṣe dé bá iye táwọn èèyàn ilẹ̀ yìí lápapọ̀ yóò máa san kí wọ́n tó gba ìwé ìrìnnà tuntun èyí tí yóò gbéra sọ bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. Tẹ́ ò bá gbàgbé, lẹ́nu lọ́lọ́ yìí làjọ tó ń ṣe kò kárí ìwọléjáde kéde àfikún owó tó fẹ́ dé bá gbígba ìwé ìrìnnà tuntun, èyí tájọ náà sọ lásán wípé kò kan àwọn èèyàn tí wọ́n bá forúkọ lẹ̀ láti ilẹ̀ òkèèrè tí wọ́n sì jẹ́ ọmọ bíbí ilẹ̀ yìí. Bákan náà ni àjọ tó ń rí sí ìwọléjáde tẹ̀síwájú nínú àlàyé wọn wípé 50,000 náírà làwọn èèyàn ilẹ̀ yóò láǹfààní àti máa gba ìwé ìrìnnà ọlọ́dún 5 báyìí, èyí tí wọ́n gbà ní ẹgbẹ̀rún 35 tẹ́lẹ̀, nígbà tí tọlọ́dún 10 ti wá fò fẹ̀rẹ̀ láti 70,000 náírà sí ẹgbẹ̀rún Lọ́nà 100 náírà báyìí. Bẹ́ẹ̀ làjọ NIS fìdí ẹ̀ múlẹ̀ dáadáa wípé àgbéga ọ̀hún ní kò kan àwọn èèyàn tí wọ́n wà nílẹ̀ òkèèrè rárá. Èyí tájọ náà sì tún jẹ́ kó di mímọ̀ wípé ìgbésẹ̀ tuntun yìí ló wà níbàámu pẹ̀lú ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu láti mú àyípadà ọ̀tun dé bá àwọn tó ń pèsè àwọn èròjà tí wọ́n ń ṣàmúlò lábẹ́lé. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yín. Ẹ láǹfààní àti dáńlódù app Carnival lórí ayélujára App Store tàbí Google Play Store, kẹ́ ẹ sì fi sórí ẹ̀rọ Android yín lẹ́ẹ̀bá láǹfààní àti máa gbọ́ wá láti ìgbàdégbà. Ìsinmi òní, ìsinmi aláyọ̀ ni ó jẹ́ fún wa, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láṣẹ lókè èèpẹ̀. Ẹ gbádùn ìsinmi yín síwájú àti síwájú sí i.